Pé Jésù ṣé o. Ìwọ alágbàwí ayé mi, ò mà ṣé. Ìwọ adúró tayé mi, ò mà ṣé, adúró tẹni, o ṣé o. Let's exalt him and begin to bless him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún oore ńlá, fún oore ààbò rẹ̀ nínú ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ tó dájú, ọwọ́ agbára tó fi kàn wá. Ọmọ Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́ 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 báyìí. Ọba tó ràn wá lọ́wọ́, ọba tí ò jẹ́ ojú ó tì wá. Jésù ṣé o. Jésù ṣé o. I thank you, God. Jésù, a yìn ọ́ fún ìfẹ́ rẹ fún ayé wa, fún ìrìn àjò ayé wa, ọba tí ò jẹ́ ó dàrú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ sọnù mọ́ ọ lọ́wọ́. Ọ̀tá béèrè fún Ọlọ́run ni ò jẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù, I thank you. Òun dá gbogbo ògo padà fún. Ta ló yẹ kí n tún gbéga bí kò ṣe pé ìwọ? Ta ló yẹ kí n tún fi gbogbo ọpẹ́ mi fún bí kò ṣe ìwọ Olódùmarè? Ọlọ́run tó dá ọ̀run òun ayé. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify your name. I'm here to praise you. I'm here to adore you. I'm here to worship you. Wọ́n á yìn ọ́, wọ́n á yìn ọ́, wọ́n á yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Wọ́n á yìn ọ́ fún àánú tí mo rí gbà. Wọ́n á yìn ọ́ fún ọwọ́ agbára ńlá. Wọ́n á yìn ọ́ fún ọwọ́ ògo. Wọ́n á yìn ọ́ fún ọwọ́ ìyanu rẹ lórí ayé wa. Pé Jésù ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Jésù ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Jésù ṣe. Ìwọ tó fi wá sílẹ̀ o ṣe. Ìwọ tó dúró tì wá o ṣe. Ìwọ tó dúró táyé wa o mà ṣe. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè. Yin Ọlọ́run fún ètò tó ní fún ọ, fún ọwọ́ oore ọ̀fẹ́ tá a rí gbà, ọwọ́ agbára rẹ̀ sẹ́. I'm here to thank you, God. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ni o. Torí pé ó jẹ́ agbára fún wa, ó jẹ́ bí ìsádi. Jésù ṣe. Ọlọ́run, dúpẹ́ fún ìrìn àjò náà láti inú oṣù tó kọjá lọ́hùn lọ́hùn, láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di oṣù yìí. Ọba tí ò jẹ́ ó dẹni àgbégbè, ọba tí ò jẹ́ ó sọnù máyé lọ́wọ́. Ó náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, tí ń pa ọ́ mọ́. Ẹni tí kì í tòògbé, tí kì í tòògbé. Èyí tó jẹ́ alágbára lórí ayé rẹ̀. Èyí tó jẹ́ aláàánú fún ayé rẹ̀ sẹ́. Let's lift our voice and worship him and give that honor to whom is due to receive it. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, a yìn ọ́ o. Jésù, a yìn ọ́ o. Jésù, a yìn ọ́ o. Ọlọ́run ńlá, a yìn ọ́. I thank you. Ìwọ igi ọgbà mi. Ìwọ ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá. Somebody thank him and give that honor to him. Thank him and bless him. Bless his holy name. Bless the name of our God. Bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you, God. Wọ́n la fọpẹ́ fún. Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo Ọpẹ́ mi fún Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní gbogbo ọpẹ́, tó ní gbogbo èèyàn lọ́wọ́. Èyí lè máa àṣàdálì mọ̀ kó ṣàtàríyàdà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìrìn àjò láti bẹ̀rẹ̀ ọdún yìí o. Ẹ wo ìpamọ́ rẹ̀ lórí ayé wa, ẹ wo ààbò rẹ̀ lórí ayé ọmọ. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Jésù, a yìn ọ́. Ìwọ tó jẹ́ bí ìrànlọ́wọ́ fún ayé wa. Jésù, a yìn ọ́. Ìwọ tó jẹ́ bí agbára fún ìdílé wa gbogbo. Ọba tí òjò burú fún ọ. Ọba tí òjò dàrú fún ìran rẹ. Ah ah, Ọlọ́run, a yìn ọ́. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. Àwa yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ó yá, ó yá, ìyìn ló ń fẹ́. Ó ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Ó ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ alágbára. Ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Lórí ọmọ o, lórí ilé. Ọba tó dá ọ sí lórí ọmọ, lórí iṣẹ́ rẹ ni. Mo ní ìyìn ló ń fẹ́ sẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́ sẹ́. Ìyìn ló ń fẹ́, ó yá, ọpẹ́ ló ń jẹrẹ lórí ọmọ. Ìyìn ló ń fẹ́. Ah, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, Olódùmarè bàbá mi o. Ọpẹ́ ló ń jẹrẹ lórí ọmọ. Ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn. Á bàbá mi máa o, ìyìn ló ń fẹ́, Olódùmarè. Ọpẹ́ ló ń jẹrẹ, kábíyèsí. Ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí, ọba tó òjò sọnù, ọba tí gbogbo ọpẹ́ yẹ, gbogbo àṣẹ yìí yẹ. Elédùmarè ọba dúró tá yé ẹni, ọba tí ò jẹ́ kí ọ̀tá kó yọ̀ wá, ọba tí ò jẹ́ káyé béèrè pé Ọlọ́run wa dà. Thank him for the journey from the beginning of this year. Ẹ wá dúpẹ́ fún ìrìn àjò oṣù kẹsàn-án yìí o, ọba tí ò jẹ́ káyé wa wọmi. Ọ̀tá rò ó, kí ni Sátánì ò rò nípa tiwa tó? Ó rò láti pa, ó rò láti ja ayé ẹni lólè, ó sì rò láti da ayé ẹni rú. Ṣùgbọ́n gbogbo rẹ̀ ní Ọlọ́run ò fún ṣe. Thank him. He plans concerning our life to kill, to destroy, but God in his infinite mercy is our protector, our security, place of refuge and power. Ibi ìṣẹ́gun ńlá àti agbára. Ó yá màmá, bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o, ẹni máa Ísírẹ́lì, ó ṣe, ó ṣe nú ayé mi, ó ṣe lórí iṣẹ́ mi, ó ṣe nú ilé mi, ó ṣe nú ọ̀nà mi. Mo yìn ọ́, mo dá ògo padà fún ọ. Gbogbo ògo jẹ́ tiẹ̀, gbogbo ìyìn jẹ́ tiẹ̀.
Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba, ọba tí kò jẹ́ kí Sátánì kó fàyè mi ṣe yẹ̀yẹ́ sẹ́. Àwa ó máa yìn ọ́ o, bàbá, lórí ilé o. Èmi yóò máa yìn ọ́ o lórí ọmọ gbogbo. Óyá óyá, èmi yóò máa yìn ọ́ o, bàbá, lórí ilé, lórí ẹbí. Àwa yóò máa yìn ọ́ o lórí ayé wa o, bàbá mi. Èmi yóò máa yìn ọ́ o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó ṣàánú fún ọ. Èmi yóò máa yìn ọ́ o. Dúpẹ́, fọpẹ́ fún Olódùmarè. Ẹ máa yìn ọ́ o. Alágbára gíga, bàbá ńlá ńlá ńlá, ó máa yìn ọ́ o. Olódùmarè abániṣe o, bàbá mi. A máa yìn ọ́ o. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ ni mi yóò máa yìn ọ́ o. Ìṣẹ́gun ìwòsàn ńlá Ọlọ́run mi, èmi yóò máa yìn ọ́ o. Ó ṣé kábíyèsí, èmi yóò máa yìn ọ́ o. Ó ṣé Olódùmarè bàbá, a máa yìn ọ́ o. Ìṣẹ́gun ńlá, ọ̀rọ̀ gbénú ọmọ ẹni, èmi yóò máa yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. A lè kiri mọ́ ó ṣàtà. Ayé ká yẹn tó pọ̀ ní pàtàgbára. Ọlọ́run á yìn ọ́ lógo. Ọlọ́run á yìn ọ́ lógo. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. I thank you, God. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Bá dé bá di ṣe sí bàbá. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mi yẹ láti ké pè ọ́ o. Mo mọ̀ tó ké pè ọ́ o. Èmi ẹni tí mi tọ́, tí ọ̀nà ẹ tí ń yẹ láti wá bá ọ. Mo mọ̀ tó wá. Ó yá, ó yá, ó yá, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àìṣedéédé mi gbogbo. Owó ẹ̀jẹ̀ Jésù. Ó yá, parẹ́, ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ jẹ́ á gbàdúà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Sọ fún Ọlọ́run kó dárí gbogbo àìṣedéédé, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run, èyí tó lè mú ìjìyà wá tàbí ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi, àìgbọ́ràn, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ tó. He asked the Lord to forgive every sin in our heart. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi tí mi yẹ láti ké pè ọ́ o. Mo mọ̀ tó wá, mo tó tọ̀ ọ́ wá. Somebody prayed. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá yá màmá, pe orúkọ Jésù kó dáríjì ọ́. Olúwa dáríjì mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, ẹ̀ṣẹ̀ inú ayé mi dòkú. Olúwa pa ẹ̀ṣẹ̀. Ask the Lord to forgive, cleanse away your sin. Let flesh, let sin die. Amen. Ìwé ara inú ayé mi dòkú. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Ààbò kórì mi kìtìlì bàyà. Ṣàdálì mi kò dé. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwé ara inú ayé mi dòkú. Ó yá, ọmọ ńlá ló gbàdúà. Somebody prayed. Àbàtàtàyàyà. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Forgive me my sin. Let flesh die in me. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó pa ẹ̀ṣẹ̀ rẹ́. That the flesh should die in you. Kí ara kó dòkú nù mí ní orúkọ Jésù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìhórìmọ̀ àṣàtẹ̀. Ó yá, ó yá, ìlànà ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀ṣẹ̀ inú ayé mi, Olúwa parẹ́. Ẹ̀ṣẹ̀ inú ọ̀nà mi gbogbo. Ask the Lord to wash away every sin in our earth, in our life. Olúwa pa ẹ̀ṣẹ̀ rẹ́ nínú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ̀mí mímọ́ wá o.
Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ó yá, ẹ̀mí mímọ́ wá sẹ́. Ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá o. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ó yá, ẹ̀mí mímọ́ wá lórí ilé mi. Ẹ̀mí mímọ́ wá jọba. Óyá, óyá. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Mo ní ẹ̀mí mímọ́ wá o. Ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá lórí ilé, lórí ẹbí sẹ́. Ẹ̀mí mímọ́ wá, ó yá wá. Ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ pé orúkọ Jésù, máa bọ̀nú agbára rẹ lónìí. Wá agbára ẹ̀mí mímọ́. Ó yá, sọ̀kalẹ̀ sínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo sọ̀ndà àbàkà. Wà líbẹ̀ kandiri mo sàyà. Lórúkọ Jésù. Òkò tẹ̀kẹ̀kẹ̀. Lèkètè rí màá mú ṣàtà. Ẹ pé orúkọ Jésù pé kí ẹ̀mí mímọ́ wá jọba nú ayé wa lọ́wọ́lọ́wọ́. Pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí tí ń tú orí ẹni ṣe. Ẹ̀mí tí ń tú ayé ẹni ṣe. Somebody pray that prayer. Pé kí agbára yẹn kó máa bọ̀ wá. Agbára ẹ̀mí mímọ́ bà lé ayé mi lónìí. Agbára ẹ̀mí mímọ́. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Fún àṣeyọrí fún oṣù yìí. Fún àṣeyọrí fún ayé kan yìí tí mo wá o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, agbára ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Agbára tí ń gbérí eko ayé ẹni. Agbára tí èèyàn fi ń rí mú tó fi ń rí ṣe láwùjọ àwọn ènìyàn. Agbára tí òfin ní gbé. Agbára tí òfin ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Màmá ń bolo wàṣẹ́. Ìwọ ẹ̀mí mímọ́ máa bọ̀ wá. Ó yá, gbé ayé mi wọ̀. Ní ọ̀kọ̀tún, afresh, O God. Ẹ pe orúkọ Jésù. Wá gbé ayé mi wọ̀. Somebody prayed. Gbé ilé mi wọ̀. Gbé ilé mi wọ̀. Gbé ilé mi wọ̀. Gbé iṣẹ́ mi wọ̀. Gbé ọ̀nà mi wọ̀. Gbé ayé mi wọ̀. Gbé ilé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run gbé ọ wọ̀. Ní orúkọ Jésù. Wá gbé mi wọ̀. Wá gbé mi wọ̀. Wá gbé mi wọ̀. Wá gbé mi wọ̀. Gbàdúrà kí Ọlọ́run kó gbé ọ wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Agbára tí èèyàn fi ń ní ìṣẹ́gun bà lé ayé mi. Power for victory enter into my life. Ó dán kí ayé ẹni ní ìṣẹ́gun o. Ó dán kó ní ìṣẹ́gun. Agbára tí èèyàn fi ń ní ìṣẹ́gun bà lé ayé mi. Somebody open your heart and pray. Orúkọ Jésù, orúkọ Jésù. Agbára tí èèyàn máa fi ń ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun. Olúwa tó bọ́ kó wọnú ayé mi wá. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun ní orúkọ Jésù kó wọnú ọ̀nà mi. Ó yẹ sọ́dà wá. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun wọnú ayé mi. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun wọnú ilé mi. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun wọnú ayé ọmọ mi. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun wọnú iṣẹ́ mi. Agbára ìṣẹ́gun wọnú ọ̀nà mi fún ìrìn àjò nínú oṣù yìí. Can you pray that prayer? Power for victory to enter into your life. Ikapayaba. Agbára tí èèyàn fi ń ṣẹ́gun kó wọnú ayé mi, kó lè wọnú ìrìn àjò rẹ ní oṣù yìí. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Agbára tí ń fi borí wọnú ayé mi. Agbára tí ń fi lu àlùyọ wọnú ayé mi. Agbára tí ń fi rí ṣe wọnú ayé mi. Agbára tí ń fi rí mú wọnú ayé mi. Agbára tí ń fi rí tèmi gbà wọnú ayé mi ní orúkọ Jésù. Agbára ńlá èyí tí máa ń wú ẹ̀tọ́ ẹni jáde fún mi, that will give that your possession for you. Alamate satoli mikata. Agbára tí ó la ọ̀nà ńlá fún ibi ògo wọnú ayé mi. Agbára tí ń fi borí wọnú ayé mi. Agbára tí ń fi ṣẹ́gun wọnú ayé mi ní orúkọ Jésù. Ẹni béèrè fún agbára yẹn. Agbára tí ń fi rìnrìn àárín yìí ìkàpàlẹ́sì lòbòròtàtẹ́. Somebody, agbára tó fi rìnrìn àárín yìí, ó yá, wọnú ayé mi. Agbára náà máa bọ̀ wá. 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 Agbára náà bọ̀ wá. Agbára náà máa bọ̀ wá. Agbára náà máa bọ̀ wá. Agbára náà máa bọ̀ wá ní orúkọ Jésù. Ayakata mosutokuma zudekebua. Orúkọ Jésù. Agbára ńlá ni ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, ẹ pe orúkọ Olúwa, ṣí ilẹ̀kùn fún ayé mi. Gbogbo ilẹ̀kùn tí ayé tì mọ́ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí. Ẹ pe orúkọ Olúwa, ṣí ilẹ̀kùn ìyanu fáyé mi. Gbogbo ilẹ̀kùn ìyanu tí ayé tì mọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ á ní pé òun máa ń gbọ́ nípa ìyanu, ṣùgbọ́n kò ṣẹlẹ̀ sí rí torí pé ilẹ̀kùn yìí ò ṣí. Ọ̀pọ̀lọpọ̀ máa gbọ́ pé à wọ́n fún ẹnìkan bá nǹkan, kò rẹ́ni tó á ní kò sẹ́ni tó rí fóun. Ẹlòmíràn ní kò sẹ́ni tó rí fóun torí pé ayé tilẹ̀kùn máa yí ẹ̀. Nígbà yẹn pé à wọ́n máa ń ṣe kinní kan, ṣùgbọ́n òun ò lè rí ṣe. Ẹ pé gbogbo ilẹ̀kùn, Olúwa tì í. Olúwa, gbogbo ilẹ̀kùn fún ayé mi, Olúwa ṣí. Gbogbo ilẹ̀kùn ibi, Olúwa tì í. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Open those doors for me. Ẹ ṣí ilẹ̀kùn fáyé mi. Ai, mo fẹ́ rí ibi kọjá, mo fẹ́ rí ibi wọlé o. Somebody pray. Ayé ò gbọdọ̀ sí ilẹ̀kùn mọ́ ọ mọ́. Somebody ask, the doors must open. Ẹ ṣí ilẹ̀kùn fún ayé mi. Ayé ò gbọdọ̀ tilẹ̀kùn mọ́ ayé mi mọ́. Àndáyàdàbà ó ṣíraba ripantori mẹ́sáìtà. Olúwa, ṣí ilẹ̀kùn fún mi. Màtíkìlẹ̀bọ̀ sótókàbà lẹ́kẹ̀tẹ̀kẹ̀mbá sùndó prẹ̀. Olúwa, ṣí ilẹ̀kùn fún mi ní orúkọ Jésù. Ilẹ̀kùn ògo, Olúwa ṣí. Ní open doors for your children, O God. Open the doors of their miracle. Olúwa, ṣí ilẹ̀kùn kó Olúwa kó ṣí ilẹ̀kùn fún ayé yín ní orúkọ Jésù. Olúwa kó ṣí ilẹ̀kùn fún ọ̀nà yín. Ìwọ ilẹ̀kùn, ṣí níwájú àwọn èèyàn yìí. Ó yá, ìwọ ilẹ̀kùn ńlá, ṣí. Àá gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Àní ìwọ ilẹ̀kùn tí ayé mi ń kàn, ṣí fún mi lónìí. Those doors that my life is knocking, ṣí fún ayé mi lónìí. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, lónìí, látòní lọ, ìwọ ilẹ̀kùn tí ayé mi ń kàn, ó yá ṣí. Ìwọ ilẹ̀kùn tí ayé ọmọ mi ń kàn, ṣí. Let those doors open for you. Ẹ bá ń sọ dàdúà. Ẹ pé Jésù dáadáa mi tẹ wá. Ilẹ̀kùn tí ayé rẹ̀ ń kàn yẹn, ilẹ̀kùn lórí ọmọ tí ayé rẹ̀ ń kàn, ilẹ̀kùn lórí aya tí ayé rẹ̀ ń kàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sílẹ̀ níwájú mi lónìí. Mùtàtàtàtà ṣìkàlàmáyékejì. Ó yá, ṣí ìwọ ilẹ̀kùn tí ayé àwọn èèyàn yìí ń kàn ní orúkọ Jésù. Sílẹ̀ lónìí. Ó yá, ìwọ ilẹ̀kùn, ìwọ ilẹ̀kùn síbi gíga, ìwọ ilẹ̀kùn síbi àṣeyọrí. Ó yá, ó yá, ó yá, sílẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Bàkà pàpà tékèrìbà. Ẹ pe orúkọ Jésù. Leprondo síkàbà. Ó yá, ìwọ ilẹ̀kùn leprendosia, ìwọ ilẹ̀kùn tí ayé mi ń kàn, sílẹ̀ fáyé mi lónìí.
Conference muted.
Leporapate. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó ń bẹnu ayé mi tí ò ń ṣe ti Ọlọ́run, ẹ pòórá, ẹ pòórá. Kò bá ohunkóhun tá ayé fi wẹ̀ ọ́, ohun tó fi wẹ̀ èyí tó ń ṣe ti Ọlọ́run, ohun tá a fi wẹ̀ ayé mi, ohun tí mo fi wẹ̀ èyí tó ń ṣe ti Ọlọ́run, ní ohun tó fi wẹ̀ èyí tó mú wàhálà wá. Ó yá, ó yá, ó yá. Ọyìn ogun ọ̀run o, ẹ bá mú kó. Ó yẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo tí a fi wé ayé mi, gbogbo tí mo fi wé ayé mi ní orúkọ Jésù tó lòdì, gbogbo tó mú ìrira àti ìkórìíra wá sínú ayé ẹ, that brought hatred and failure into your life. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fẹ̀jẹ̀ wẹ̀, ẹ fẹ̀jẹ̀ yín wẹ̀ kú. Jésù, bá ń fẹ̀jẹ̀ rẹ wẹ̀, bá ń fẹ̀jẹ̀ rẹ wẹ̀. Ohun tó ayé fi wẹ̀ mí, ohun tí mo fi wẹ̀. Ah, màmá, níbo lẹ wà sẹ́? Ní orúkọ Jésù, ohun tá a fi wẹ̀ ìpín mi, èyí ń mànà ra, ohun tá a fi yí ọ lára, ìkàpálíàdà, ohun tá a fi yí ìpín rẹ lára, èyí tí òjò orun rere mú, ní orúkọ Jésù. Àmà kò torí àwà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tá a fi wẹ̀ ayé mi, ohun tá a fi wẹ̀ ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kí ògo bú jáde, èyí tí ò jẹ́ kí ògo tàn. Màmá, ń bolẹ̀ wàṣẹ́? Ẹ pé orúkọ Jésù. Ohun tá a fi wẹ̀ ọ̀nà mi, ohun tá a fi wẹ̀ ìpín mi lónìí, èyí tí ò mógo jáde, orúkọ Jésù, Olúwa sọ di asán. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, Olúwa sọ dòfo. Ó yánu ayé mi, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn, bá ń parẹ́. Ń bolẹ̀ wàṣẹ́? Bá ń parẹ́ ní orúkọ Jésù. Bá ń parẹ́ lórúkọ Jésù. Ẹ bá ń parẹ́. Ohun tá a fi wẹ̀ ayé mi, èyí tó ń lé olóore jìnnà, níbo lẹ wàṣẹ́? Màálì màsáìdà. Gbogbo ohun tó ń lé olóore jìnnà, ohun tá a fi wẹ̀ ayé mi.
Èyí tó ń lé aláàánú jìnnà sí ayé mi, ní orúkọ Jésù, ó yá, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ohun tó jẹ́ orí mú yẹn o, ní orúkọ Jésù, ohun tó jẹ́ àdúrà gbà, ohun tó jẹ́ kí ìrànlọ́wọ́ dé, ohun tó jẹ́ kí ògo bú jáde nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, níbo lẹ wà sẹ́? Àní gbàdúrà. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa, gbógun ti agbára tí ń gbógun ti ayé mi. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kí Ọlọ́run kó gbógun ti àwọn tí ń gbógun ti wá, fìjà fún àwọn tí ń bá wa jà. Ẹ̀ mo ní èèyàn lé ìjà yẹn, Ọlọ́run ló máa ń bá yàn ń jà. Èèyàn kì í lé kiri pé, ṣùgbọ́n èèyàn máa nínú agbára Ọlọ́run, torí ohun tọ́lọ́run máa ṣe fólúkàkù ló máa ṣe. Àjẹ́ mi tó sì ń jẹ̀yàn lé ní ìtẹ́ pé ó sì máa preach gospel wa o. Tí èèyàn bá ń béèrè pé Olúwa bá mi pa, èèyàn apẹ́nu ìyá, because Ọlọ́run ti di pé ó lè máa wé egungun, ó lè máa wé egungun pòópòó, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé òun sì máa fi egungun yẹn alọ́run tí ó pọ̀lẹ̀, tí ó di ọmọ Ọlọ́run. So ẹni tó bá ń béèrè pé Olúwa, ẹni bẹ́ẹ̀ bá mi ṣe, so kọ́lọ́run gbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, gbógun tí agbára tí ń gbógun tì mí. Ìdí mo fi sọ pé, ah, mo fẹ́ kó empty mind here when you are praying such a prayer. Don't put somebody in your heart. Olúwa, gbógun tí agbára tí ń gbógun tí agbára ayé mi. Olúwa, gbógun tí ẹ tí ń gbógun tí ayé mi. Olúwa, gbógun tí ayé tí agbára tí ń gbógun tì mí. Ẹ jẹ́ kí Ọlọ́run kó dìde ìjà ńlá. Olúwa, dìde ìjà ńlá. Ìyáàbà ṣàtàríbà. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà orúkọ Jésù. Níbo lẹ wà? Olúwa, dìde ìjà ńlá. Ìnànànà màkàtà fún agbára tí ń gbógun táyé mi. Agbára múni dání, agbára má rọ̀ náà lọ, agbára má rí ṣe, agbára má rí mú, agbára má rí ẹ. Olúwa, gbógun tí agbára tí ń gbógun táyé mi. Gbogbo agbára tí ń ṣọ́ ayé mi, olùṣọ́ ohun rere, tí olùtó tó ń ṣọ́, agbára tí ń ṣọ́ ìpín rẹ sẹ́, agbára tó fẹ́ kó mú, ẹ bá mi monitor ẹ, má jẹ́ kó lọ o. Àìlè mà káìlè mà ṣáìdà ní pòrọ̀tálì mi sírìkàtàlì. Ó yá, ó yá, Olúwa, gbógun tí agbára tí ń gbógun táyé mi. Gbógun kó agbára tí ń gbógun tí ayé àwọn ọmọ mi. Níbo lẹ wà? Olúwa, gbógun tí agbára náà. Dìde ìjà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Dìde ìjà fún ayé mi ní orúkọ Jésù. Dìde ìjà fún ayé mi ní orúkọ Jésù. Dìde ìjà fún ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo gbàdúrà fẹ́nìkan kíní ó ń wá. Gbogbo ń tá bá fi yí ọ lára, gbogbo tí wọ́n gan fi yí rẹ̀ lára nínú àìmọ̀ àti tó mọ̀, èyí tó ṣílẹ̀kùn fógun, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ohun tá a fi yí ọ lára tàbí wọ́n gan ló fi yíra rẹ̀ lára, èyí tó ṣílẹ̀kùn sílẹ̀, ohun tó lò sára ilẹ̀ àlì masáìdà pórí masáìdà, lórúkọ Jésù, èyí tó ṣílẹ̀kùn fógun, ó yá, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó kú ònú ayé yín o, ó kú ònú ayé yín o, ó kú ònú ọ̀nà yín o, ó kú lórí iṣẹ́ yín o, ó kú ònú ilé yín o, ó kú ònú ayé ọmọ yín o. Ohunkóhun tí ayé ẹni lò sára, àálìá àálì masáìdà ìnáàlì mẹ́kórè mẹ́sítírìtà, ètò mú ogun wá, ogun ọ̀run parẹ́ lọ́wọ́lọ́wọ́. Agbára jíǹde sọ di asán, agbára jíǹde yí dànù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Jésù, Ọlọ́run, jẹ́ kí ìṣeré mi bẹ̀rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, mo fẹ́ ṣe rere. Ìṣeré mi bẹ̀rẹ̀ láti inú oṣù yìí lọ, bẹ̀rẹ̀ látòní. Ọdún wo wá ni? Ìgbà wo ni ọkàn rẹ yóò balẹ̀? Ìgbà wo ni ó fẹ́? Ìgbà wo náà ló débi ibùjókòó ìsinmi láyé? If there is one place they call the place of rest, ẹ o, ìgbà wo ló dé bẹ̀? Lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, ìgbà wo máa débi ibùjókòó? Lónìí kó bẹ̀rẹ̀. Ó yá, mo fẹ́ ṣe rere. Oore dìde fáyé mi. I want to prosper. Let great things begin to happen for you. Mo fẹ́ ṣe rere. Níbo lẹ wà sẹ́? Sọ́dàdúà orúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ ṣe rere o. Oore dìde fún ayé mi tọmọtọmọ ni. Mo fẹ́ ṣe rere ní oṣù yìí. Oore dìde fún ilé mi, oore dìde fún ayé ọmọ mi. Níbo lẹ wà sẹ́? Àní gbàdúà ní orúkọ Jésù. Ó yá, Àdìó, gbàdúà. Àdìó, gbàdúà sẹ́ lórúkọ Jésù. Ó yá, mo fẹ́ ṣe rere. Oore dìde fún ayé mi. Ai màkàílì màsáìdà. Sọ fún Ọlọ́run alààyè. Ilé anamako pẹ̀rú sẹ́ríbáyà. Sọ fún Ọlọ́run alààyè, mo fẹ́ ṣe rere. Ohun rere dìde fún ilé mi. Níbo lẹ wà? Ní orúkọ Jésù, mo fẹ́ ṣe rere. Ohun rere dìde fún ọ̀nà mi.
Mo fẹ́ ṣe rere. Oore dìde fún ìpín mi láwùjọ àwọn èèyàn gbogbo. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wá. Mo fẹ́ ṣe rere nínú oṣù yìí ni. Olúwa, mo fẹ́ ṣe rere. Sọ fún Ọlọ́run, ẹnu rẹ ló fi wí o. Ìkàyàyà ṣàtàlì mòónìà ní orúkọ Jésù. Mo fẹ́ ṣe rere tọmọtọmọ nínú ọdún yìí ni, bàbá. Ó yá, I want to prosper. I want to do great. I want to move forward in the name of Jesus. Can you pray? Gbàládùá. Olúwa, mo fẹ́ ṣe rere. Oore dìde fún ayé mi. Olúwa, mo fẹ́ ṣe rere. Oore dìde fún ayé ọmọ mi. Olúwa, mo fẹ́ ṣe rere ní orúkọ Jésù. Ó dá kí ìpín rẹ come out of crawling. Let your destiny, let your life come out of crawling in the name of Jesus. Ẹ jáde, mo fẹ́ ṣe rere. Ẹ jáde, gbogbo agbára lọ́wọ́. Àwọn èèyàn yìí fẹ́ ṣe rere o. They want to prosper. Ó yẹ fà ìgbà mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ gbogbo ohun kóhùn tó ló tì fún ìṣerere mi. Olúwa, pa wọ́n lẹ́nu mọ́. Ayé yìí, mo ní is a battle. As you are saying things, also there's other power say no, ẹ má dà lóhùn, kò lè ṣe. Agbára tí ń bá eré ayé ẹni jìjàkadì, agbára tí ń bá ògo jìjàkadì pé ẹ má gbà. Èèyàn ní ò ní gbà. Mo ní èèyàn ní ò ní gbà. Bẹ́ẹ̀ ni, èèyàn ní ò ní gbà. Ìwọ olówó náà ò ní gbà. Ọlọ́run náà sọ pé kó o múra dáadáa ní ìwọ olówó ò ní gbà. Ó yá, mo fẹ́ ṣeré. Gbogbo agbára tó ló ti o, gbogbo ipá èèyàn lórí ayé mi tó ló tì, every effort of the wicked one, gbogbo ipá ìwọ̀n èèyàn ìkà lórí ìrìn àjò ayé mi tó ló sọ pé ó tì, pé ìrìn yẹn jìnnà, ẹ má jò orí mú, ẹ má jò orí mú, ẹ má jọ kọ́ ọmọ rẹ̀ rí ṣe. Ó yá, ó yá, ó yá, yá. Gbogbo ipá ènìyàn ìkà lórí ayé mi fún ìṣeré mi lónìí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí di asán. Mo fẹ́ ṣe rere nínú oṣù yìí. Mo fẹ́ dìde. Mo fẹ́ kó nú ìràkòrò. Ó dán kí ọ̀rọ̀ náà níyanjú. Àtọ́dún wo ló ti wà lẹ́nu ẹ̀jọ́ yẹn? Ayi makaili masaida Margaret gbàdúrà ìlíìbà orí mi sírí káyì masaida. Sọ fún Ọlọ́run aláyè, ó dán kó ṣe rere. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkàtà yaba táyàbà lòsóńtórí mi sèǹtìrẹ rapẹ́rì mi kétìlìbọ̀. Ó yá, ó yá, ó yá. Fèyí ṣọlá gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Àìlì mẹ́kẹ́lì mẹ́sàrìbà. Ó dá kí n ṣe rere. Ó dá kí n rédè fún ayé mi. Ó yá, ń bolẹ̀ wàṣẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo agbára èyí tó dín bá ìṣeré méjì àkàdì tó ń bọ̀ ó dùn tó ló ti o látijọ́ tó ti ń bọ̀ ọ́ fà níka ohun tó yẹ kó o ti gbàgbé pé o ti ní nǹka pàtẹ́lì mẹ̀sẹ̀tì, o sì ń wá kiri ohun tó yẹ kó ti dọ́wọ́ rẹ̀ tó sì ń béèrè. Gbogbo agbára tí ń bá mi dù, that power working against it. Gbogbo ẹ̀mí kẹ́mí ní àyíkájà, gbogbo ẹ̀mí tí ò gbàyàn láàyè nínú ilé, gbogbo ẹ̀mí tí ń bẹ nínú ìran èyí tó gbàyàn láyè láti dìde, gbogbo ẹ̀mí tí ń bẹ ní àyíká lórílẹ̀‐èdè yẹn, ẹ̀mí tí ń jayé ẹni lógún, afẹniṣẹrú, afẹniṣẹ̀sín, afẹnijìyà, ní orúkọ jádójúre délẹ̀. Gbogbo ẹ̀mí yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwé ẹ̀mí adènàdéní ní bolo ẹwù àṣẹ ní orúkọ Jésù. Ìwé ẹ̀mí agbaṣọ lára ẹni, ẹ̀mí adójútì ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ pòóránú ayé mi. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù gbogbo ń tá a fún mi jẹ, bóyá lójú àlá ni, kò bá jẹ́ yín ló jẹ́, bóyá wọ́n dé fún ẹni tàbí wọ́n bọ̀ yáyáyá. Bẹ́ẹ̀ ni, bóyá wọ́n dé fún ẹni tàbí wọ́n bọ̀, ẹ porúkọ gbogbo tá a fún mi jẹ èyí tó ní ipa ìkorò nú ayé mi lónìí, gbogbo tá a fún mi jẹ. Bẹ́ẹ̀ ni, kò bá jẹ́ lójú àlá, gbogbo tá a fa ayé mi ṣe èyí tó ní ipa ìkorò nínú ayé mi, ọ̀run gbọ̀n sọnù lára mi o. Gbogbo oúnjẹ náà lè mú àmì sínú ayé yàn. Sometimes we think, yeah, oúnjẹ, sexual intercourse, ó depend, ó depend. Ìyẹn tó bá ó depend. Ìyẹn ni mi really ojú àlá pa ní pé ó depend, because sometimes nature, ó lè jẹ́ nature ni ló ń béèrè. So ọ̀pọ̀lọpọ̀, so it's dicey, dicey, dicey. Mi ò sẹ́ kò dá bá ti di pé mọ́líkì tó ti ń dojoojúmọ́, ó ní dọ̀dọ̀ àdúrà, but sometimes nature. But oúnjẹ ojú àlá náà tí ò bá ti ta ló tẹ̀ ń sọ fún mi ní ọ̀kan lánàá pé òun gbàwẹ̀, òun gbàwẹ̀, wọn bá ṣàgbó oúnjẹ wá fún òun lòun lò. Mo ní ó possible náà, ebi ń pa ẹ̀ nà, ó possible kó o lò.
Ṣùgbọ́n tó bá tó òbí ò pẹ́ tó ń lò, nǹkan míì dé. So possible your mind is in tune pé o fẹ́ jẹun. So èèyàn lè lálàá oúnjẹ. So possible kí èèyàn lálàá oúnjẹ. Ṣùgbọ́n tó bá ń gbé fún ọ, tó ń tí èèyàn ń lò yáyáyá, ó depend. So èyí need ẹ̀mí Ọlọ́run láti guide. So I don't really believe many things like that and that manner. So you take the Spirit of God to interpret such things to us. There's a way that nǹkan ò dáa, nǹkan mi ò dáa. So because I can see it by example. You know, I can. The Lord have told me something. "Go and sleep. I want to talk to you." And then before I know, I was sitting with somebody and he was talking to me. So kò ṣe gbogbo oúnjẹ. So conversation yẹn tó ń sọ̀rọ̀, mo mọ̀ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀ fún mi, kó sọ kí n lọ sùn. Òun fẹ́ bá mi sọ̀rọ̀. So lójú àlá oúnjẹ dẹ̀ ni a sì ń lò. So I know what I'm talking about. So kò ń ṣe gbogbo ẹ̀ náà ni. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni. So èèyàn kọ́ láti mọ̀ what you read, but that certain thing kò dáa. Mi sọ pé àwọn míì dáa o, I'm not saying that, but èèyàn kọ́ láti mọ ohun tó ń ṣẹlẹ̀, to be able to know. Mo bọ̀, ṣùgbọ́n mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bóyá wọ́n bọ̀ fún ẹni àbọ̀ dín lórúkọ Jésù, gbogbo ohun tó jẹ èyí tó mú ìkorò wá ní orúkọ lára mi, ọ̀run gbọ̀sán, ó yẹ jáde. Gbogbo ohun tó fi àmì sí mi lára yìí màkàílì màsáìlà, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ohun tó fi àmì sáyé mi lára lójú oorun, lójú àlá ni, nípa oúnjẹ ni, ibi kí tó bá ti wọlé wá, gbogbo tó fi àmì síṣẹ́ mi lára, gbogbo tó fi àmì sí ìrìn àjò mi lára, ìmì àmì òkùnkùn, ó yá parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó fa àmì sí ayé mi lára, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Gbogbo tó fi àmì sí iṣẹ́ mi lára ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Gbogbo tó fi àmì sí ayé ọmọ mi lára, gbogbo tó fi àmì ìbànújẹ́, tó fi àmì àṣetì, àmì àrònú lọ́wọ́ sí mi lára ní orúkọ Jésù, gbogbo tó fi àmì sí iṣẹ́ mi lára ní orúkọ Jésù. Àyè àmáǹkò torìmà lòsóńtòrìmì sẹ́ńtìlìmọ̀sà bòkórì mẹ́kẹ̀rìmọ̀ká, ó yẹ gbogbo tó fi àmì sí business mi lára. Somebody pray that prayer. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo tó fi àmì sí mi lára, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa, ọ̀run wẹ̀ dànù nínú ayé mi. Ẹni táyé fàmì sí lára, kò bá city kan ló ń gbàyàn náà dá orílẹ̀-èdè. Ohun ẹ̀mí náà láti gbàyàn. Ohun ẹ̀mí tí mi dẹ̀ rẹ́kọ̀dẹ́ lọ Ọlọ́run. Ní ìgbà tó sọ pé èèyàn pa wọ́n ní kíní kan wà nínú ayé mi, kí n tó tọ́ ọ̀sẹ̀ lé kíní kan, ọ̀rọ̀ nǹkan mìíràn tó dènà, torí ẹni tó lágbára ju ẹni tí èèyàn tó lọ bá lọ, ìyàmọ́yà ni. Phase three náà ń pè ìyá phase three náà, ó ju two lọ, torí agbára Ọlọ́run nìkan ló lè borí agbára. Tọ́lọ́run bá gbàyàn lèèyàn bọ́ lọ́wọ́ ogun. Mo sá lọ bì kan, mo wọ ẹgbẹ́ kan, ìṣòro ni ó mú bọ́yàn. Bẹ́ẹ̀ ni, mo wọ ẹgbẹ́ kan bẹ́ẹ̀, olúkàkùn wọ ẹgbẹ́. Ẹni tó ń ṣe business náà máa wọ ẹgbẹ́ pé kí business náà move forward. Mo ti rí ẹni tó sọ fún mi pé wọ́n ní pé kóun wá join, pé tóun bá business yẹn á lè gbéra sọ. Ṣùgbọ́n Sátánì ò kí ń sọ ìgbẹ̀yìn fún yàn, yóò fi ògo àkọ́kọ́ hàn yàn. Ògo ìgbẹ̀yìn ní ìbànújẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ní sọ ìgbẹ̀yìn ohun gbogbo fún ayé ẹni pé tẹ̀lé mi, màá sọ ẹ́ di ńlá. Ó lè jìyà o, ó lè go through fire, ṣùgbọ́n màá wà pẹ̀lú ẹ. Ṣùgbọ́n ìkẹyìn ọ̀rọ̀ rẹ̀ yóò já sáyọ̀. Ṣùgbọ́n àfẹ́ ṣe má tọ́lọ́run ń pẹ́. The Lord takes time. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé ó ní àwọn tó dúdú Olúwa lòun máa ń tó agbára wọn ṣe. So bíbá Ọlọ́run rìn, ó gba ìdúró, ó gba waiting. Magic kò sí mbẹ̀. Mo ti ń gbà látijọ́ yìí. If you are right, if you are asking for the if you are praying for the right thing, ó gba ìdúró, ó gba waiting. Except you are asking for the wrong things before the Lord. Maybe you are praying for the wrong thing. That's why I let him define our prayers before him. Am I praying the will of God or I'm praying the will of myself? So kí èèyàn má pẹ́ lórí ìbéèrè. So once you discover the will of God, ó gba waiting o. Ó require waiting pẹ̀lú ẹ̀. Waiting jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Tó gba ìdúró.
Mo ti ń gbà látijọ́ yìí. Má give up. Níta forítì la ó gbàlà. Ṣùgbọ́n ìṣẹ́gun guarantee. Ìṣẹ́gun ó guarantee. Ìṣẹ́gun rẹ yóò dé lónìí. Ní orúkọ Jésù, your victory will manifest. Ìṣẹ́gun yín ní gbogbo ọ̀nà yóò dé lónìí. You have waited. You have cried before the Lord. Ó ti sunkún níwájú Olúwa. Ọ̀nà àánú ṣí fún ọ. Yìnyín makori àbáṣáìdà. Ọ̀nà àánú ṣí fún ayé yín. Ọ̀nà ògo ṣí fún ayé rẹ sẹ́. Ìkàtẹ́lì mẹ́sẹ̀rìbà. Ẹ pọ orúkọ Jésù. Mú kúrò lójú ọ̀nà alágbára yìí. Mú kúrò lójú ọ̀nà alágbára yìí. Mú kúrò lójú ọ̀nà alágbára ayé mi yìí. Mú kúrò lójú ọ̀nà. Ẹnìkan gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, mú kúrò lójú ọ̀nà alágbára ayé mi yìí. Ẹni tó fi ọ̀nà ògo ṣọ̀nà ìkàpàẹ́lì àṣàìdà torí kò síbi tó gbà kọjá. Ó yá, ó yá, mú kúrò lójú ọ̀nà ní orúkọ Jésù. Nínú ayé ọmọ mi, mú kúrò ńbẹ̀. Alágbára yẹn, alágbára yẹn, ẹni tó ti bá òkùnkùn múlẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó ní kó kó fò kó nìṣó ní orúkọ Jésù. Ẹni tó ní pé kó gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó lóun ti parí ẹ̀, òun ti sọ sómi o pé ò lè rí mọ́ ìkàtà àyàmà. Ó yẹ mú kúrò lójú ọ̀nà. Ó yá, màmá lánàá gbàdúrà. Ẹ mú kúrò lójú ọ̀nà ní orúkọ màmú kò láyà tí kú mbẹ ní orúkọ Jésù. Fáráò ó mọ̀ gbé kú o. Ó yá, Sọ́ọ̀lù ó mọ̀ ṣí nídìí, ó ti sọra ẹ̀ dòkè bàbá. Ó yá, ṣí ń dì. Alágbára èèyàn nú ayé mi, ó mà ti sọra ẹ̀ dòkè. Ìwọ sọ fún mi náà rẹ pé orí mi ó sọ fún òkè kó ṣìdí, yóò sì ṣídìí. Gbogbo ẹni tó sọra ẹ̀ dòkè, ó ti dòkè lónìí, ó nà kó sì ṣídìí ní orúkọ Jésù. Nípa agbára àjíǹde o, yàyàyà, nípa agbára ọ̀gá àgùntàn ní orúkọ Jésù tí ń bẹnú ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹni tó sọra ẹ̀ dòkè níwájú ayé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ẹni tó sọra ẹ̀ dígí ìdìnà àti igi ìdábù ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, èyí tó jọ rán mọ́ bí, èyí tó jọ rí ṣe, èyí tó jọ rí mú, èyí tó jọ rí gbà, èyí tó jọ tọ̀ wọ́n lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó dòkè lónìí o, ó sì náà kó o sì ṣídìí ní orúkọ Jésù. Mo pa láṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ni. Orí mi ó sọ fún òkè kó ṣídìí, yóò sì ṣídìí. Ìwọ òkè ńláńlá àti kéékèèké, ìwọ òkè ìdíwọ́, ìwọ òkè ìbànújẹ́ ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ṣídìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Ọlọ́run lónìí, Olúwa, pa ọ̀tá mi lẹ́nu mọ́. Mo ní ọ̀nà tọ́lọ́run fi lè pọ̀tá lẹ́nu mọ́ pọ̀. Ìyanu ní àkọ́kọ́ tó dùn jù. Wọ́n ní olè bímọ bímọ. Ṣe bẹ́ẹ̀ sọ pé wúwà ò lè bímọ ni? Bẹ́ẹ̀ ó ti bímọ, ó wá kú tó ń sọ. Ṣe wọ́n sọ pé kò lè lówó láyé ni, kò láṣeyọrí kan? Ó gangan ló ń háyà àwọn èèyàn báyìí. Ó pa ìyanu ló, ìyanu ló dá kó pọ̀ ọ̀tá lẹ́nu mọ́. Ọ̀tá ó fẹ̀rẹ̀fẹ̀. Ẹ má wọ àǹtí, ẹ wọlé náà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tọ́ ní òní padà wálé yẹn. Ìwọ gan pé kí lẹ fẹ́ kí n bá yín ràbọ̀? Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní pé ìrìn àjò yẹn ló máa wà, pé àti wálé ẹ pé kò wà gbé ẹ gbà tó bá tán tán fàgádágodo ti ayé ẹ mọ́bẹ̀ nítorí ilẹ̀ lásán. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbára tó ti ọ̀ mọ́bẹ̀ ní orúkọ Jésù, ìwọ lẹ̀kùn yẹn ṣí. Hìlì àìlì màsáìdà, ìwọ lẹ̀kùn yẹn kó ṣí. Gbogbo tó fi tì ọ́ mọ́lẹ̀, ìrì àbáka párí màsáìdà, gbogbo tó ní pé àwọn òkùnkùn má tẹ̀ ọ́ lọ́wọ́, pé kò má lè dẹni tó ń wálé lórúkọ Jésù. Ó yá, ó yá, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn já, ó já, ọ̀run já dànù, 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 ọ̀run já dànù. Ilẹ̀kùn ṣí fún ọ lónìí. Ìkàpáàlì màsáìdà, ilẹ̀kùn ṣí fún ayé rẹ, ó ṣí fún ayé ọmọ rẹ, ó ṣí fún ọ̀nà rẹ gbogbo. Kó rí bẹ́ẹ̀. Mo ní Olúwa, fún mi ní ìyanu mi, bá mi pọ̀tá lẹ́nu mọ́. Ìyanu Joseph ó máa pa wọ́n lẹ́nu mọ́ o. Joseph tán tà sóko, wọ́n ní kókó sóko gbàgbé. Bẹ́ẹ̀ ni ayé rò pọ́n ti finish ẹ̀. Ibi tá rò pọ́n ti finish ẹ̀, ọ̀run dìde lónìí o. Ṣàmì dáadáa, àmín. Wọ́n ní wọ́n get ẹ̀. Ibi tí wọ́n pé àwọn ti get ẹ̀ lórúkọ Jésù, pé àwọn ti parí ọ̀rọ̀ ẹ̀, pé ẹ fi ilẹ̀ níbo níbo, ẹ gbàgbé ẹ̀. Iṣẹ́ tán ṣe fún yín, tán ṣe lórí ayé ẹ̀, kò lè rí nǹkan kan bẹ́ẹ̀.
Ibi tá orúkọ Jésù, ọ̀run kó bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi táyé sọ pé wọ́n ti parí ọ̀rọ̀ rẹ, ọ̀run bẹ̀rẹ̀, ọ̀run bẹ̀rẹ̀, ọ̀run kó bẹ̀rẹ̀. Ohun tó náà parí yẹn, ọ̀run kó dàrú, ọ̀run yí dànù pẹ̀lú ọ̀rọ̀ ni tàbí àṣẹ ènìyàn. Ai màtórí mi ṣáìdà, ọ̀run yí dànù. Agbára jíǹde sọ di asán. Ó bọ́ lọ́wọ́ ìjà yẹn, ó bọ́ lọ́wọ́ ogun yẹn, ó bọ́ lọ́wọ́ ìbínú yẹn, ó bọ́ lọ́wọ́ ìjì yẹn, ó bọ́ lọ́wọ́ ìdẹ̀kùn òkùnkùn ní orúkọ Jésù. Ó bọ́ lónìí, ó bọ́ tọmọtọmọ, ó bọ́ tilétilé. Ọ̀run ògo ṣí sílẹ̀ fún ọ, ìyanu ṣẹlẹ̀. Áńgẹ́lì ohun rere kó bẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ẹ. Ẹ ṣàmì dáadáa. Látòní lọ, lórúkọ Jésù ti Násárẹ́tì, áńgẹ́lì olóore tí ń gbére wá tẹ́ pé business yà kọ́ máa lọ ní wẹ́rẹ́kẹ́tẹ́, tí gbogbo ẹ̀ ó máa lọ, gbogbo business, gbogbo ọ̀nà máa là, gbogbo ohun gbogbo wa bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere. Àwọn dàbẹ́ pé ìwọ ló máa ń ṣe. Áńgẹ́lì yẹn mẹtẹ́ríà ẹ̀mí yẹn nínóríà màsí dakundeli mikutata lè frada ṣàtẹ́lì mekete ìnàyàmbá tó kìtà, èyí tí máa ń ran ẹni ayé ẹni lọ́wọ́, èyí tí máa ń gbé orí ẹni sókè, ó yá kó lókèétì. Ó yá, ó yá, ó yá, ó yá. Wàhálà bàkàtà mọ̀ sórí mi tẹ̀lé bòkàfẹ́lì mi kò torí mi síríà. Let them locate your life ní orúkọ Jésù. Kan wá yín rí látòní lọ, kan wá ayé ọmọ rí látòní lọ, kan wá iṣẹ́ rẹ rí. Iṣẹ́ rẹ ò dàrú mọ́ o ní orúkọ Jésù. Ọ̀nà rẹ ò dàrú mọ́, ò sọkún mọ́. O kú ònú ipò ìbànújẹ́ yẹn, o kú ònú ipò àṣetì yẹn, o kú ònú ipò ìbànújẹ́ yẹn nípa agbára jíǹde, nípa agbára ẹ̀jẹ̀ tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, nípa bá méjèèjì mú ọ̀rọ̀ rẹ̀ lórí igi àgbélébùú. O kú lọ́wọ́ ẹkún, sàmì dáadáa. O kú lọ́wọ́ ìbànújẹ́, ṣe àmì yẹn. Ó yẹ o bọ́ lọ́wọ́ ogun yìí, o bọ́ lọ́wọ́ ìjà yìí. Ìtura dé bá ayé rẹ, ìtura dé bá ọ̀nà rẹ, ó dé bá ayé ọmọ rẹ, ó dé bá ilé rẹ, ìtura dé bá iṣẹ́ rẹ. Agbára ńlá bàlẹ́ ọ ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run bàlẹ́ ayé rẹ, ẹ̀mí Ọlọ́run bàlẹ́ ọ̀nà rẹ, ọ̀nà ṣí sílẹ̀. Ìgbé ẹkún dópin lónìí o. Ò ní sunkún mọ́, ò ní banújẹ́ mọ́, ò ní sunkún mọ́, ò ní banújẹ́ mọ́, ò ní sunkún mọ́, ò ní banújẹ́ mọ́. Olúwa daṣọ àṣírí bò ọ́ ní orúkọ Jésù. Olúwa daṣọ àṣírí bò ayé rẹ, ó daṣọ àṣírí bò ọ̀nà rẹ, ọ̀nà rẹ lógo, ayé rẹ ní ìdùnnú. Olúwa gbé orí rẹ sókè, ó débẹ̀ ní orúkọ Jésù. Wàá kọjá bẹ̀, ó rí ṣe. Agbára jíǹde gbé ọ̀rọ̀, ó rí gbà, yóò tẹ̀ ọ́ lọ́wọ́, wàá fi ṣe rere, kò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn á gbé rere lọ́wọ́, ṣùgbọ́n ayé á sọ di gbẹ̀ntú mọ́ lọ́wọ́. Gbogbo agbára tí máa ń sọ rere di gbẹ̀ntú ní orúkọ Jésù, gbogbo agbára tí máa ń sọ wọn á gbé fún ẹlòmíà. Eré wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n eré yẹn kò lè rí lò. Ẹ wo pàǹdà níjẹ́ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ire ọwọ́ rẹ kó bẹ̀ sí ṣe rẹ̀ fún ah business yẹn, kó bẹ̀ sí grow. Ire ọwọ́ rẹ kó bẹ̀ sí mú ìyanu wá. Ọ̀pọ̀lọpọ̀ òní ò ní ìdí nǹkan mi, ohun tó wà lọ́wọ́ ẹ náà ní ìyanu rẹ. Ní owó ní kí ló wà lọ́wọ́ rẹ, Mósè? Ó ní ọ̀pá, ọ̀pá mà dágbára. Ní orúkọ Jésù, business yẹn dágbára lónìí. Ṣàmì dáadáa. Iṣẹ́ rẹ gbàgbára, ọ̀nà rẹ gbàgbára. Ohun tó wà lọ́wọ́ ẹ kó dìyanu fún ọ, kò ní dìtìjú fún ọmọ, kò ní dẹkún fún ọmọ, kò ní di gbèsè fún ọmọ, kò ní di ìbànújẹ́ fún ọmọ tilétilé. Ọmọ rẹ di aláyọ̀ fún ọ, ò ní rí sunkún mọ́. Ṣàmì dáadáa. Mo ní ò ní rí ọmọ sunkún mọ́, ṣàmì. Ò ní rí ọmọ banújẹ́ mọ́, àmín. Ọmọ tí Olúwa fún ọ, they are for signs and wonder. Ó di ìyanu fún ọ, ó di ògo fún ilé rẹ, ó di ẹni iyì lẹ́rìn ẹbí, ó dẹni iyì láàrin àdúgbò. Ò ní dẹni yẹ̀yẹ́ mọ́. Agbára jíǹde gbé ọ dìde o, agbára jíǹde gbé ọ̀nà rẹ dìde. Ọwọ́ Olúwa kàn ọ́, ọwọ́ Olúwa gbọ́ aṣọ ìyà lára rẹ. Ọ̀run fi jóná lónìí, ọ̀run fi jóná lónìí. Asúre fún Abrahamu, ó mọ, ó dẹni ńlá, ó di bàbá orílẹ̀-èdè. Mo sọ nípa agbára ẹni tó ní kí n máa lọ lórúkọ Jésù. Ìrí Olúwa mọ́ ọ lónìí, ìrí Olúwa mọ́ ayé rẹ lónìí, ìrí Olúwa mọ́ ọmọ rẹ lónìí, ìrí Olúwa mọ́ ọ̀nà rẹ lónìí. Ayé rẹ gba ìtúsílẹ̀ yẹn.
Ní orúkọ Jésù, ọ̀nà rẹ gbà, ayé rẹ gba ìtúsílẹ̀ yẹn, ọ̀nà rẹ gbà. Orí bá ti ṣe látòní lọ, orí ọ̀nà yẹn gbé gbà ní orúkọ Jésù. Ayé rẹ rí bá ti ṣe, ìrìn àjò rẹ rí bá ti ṣe, ayé ọmọ rẹ rí bá ti ṣe. Ò ní dẹni ẹkún, ò ní dẹni ìbànújẹ́. Olúwa ràn ọ́ lọ́wọ́, Olúwa ràn ayé rẹ lọ́wọ́. Àdúrà kó gbà fún ọ, àdúrà kó jẹ́ fún ọ, àdúrà kó gbé ọ níjà. Ò ní gbàgbànú àdúrà. Olúwa jà fún ọ látòní lọ. Ìtìjú rẹ dópin. Ọwọ́ Olúwa kàn ọ́. Kóró òbó ní kóró òbó yìí kì yóò gbẹ, bẹ́ẹ̀ ni àpò ìyẹ̀fun rẹ kì yóò ṣòfò. Látòní lọ, ọ̀run dàpọ̀ mọ́ iṣẹ́, ọ̀run dàpọ̀ mọ́ ọ̀nà rẹ. Financial breakthrough. Ó yá, lọ máa ṣe rere, máa fi owó ṣe rere. Ṣàmì dáadáa, mo ní máa lọ fi owó ṣe rere. O ò ní máa fi owó dí gbèsè mọ́. O mẹkáìlì mẹsáìdà owó, mo ní kó máa fi ṣe rere ní orúkọ Jésù. Gbogbo ègún owó, gbogbo èpè owó lórí ayé ẹ lónìí, ó dópin. Mo ní kó máa fi owó ṣe rere. Mo ní kó máa fi owó ṣe ohun ńlá. Mo ní kó máa fi owó ṣe ohun gíga. O ò ní fi banújẹ́, o ò ní fi rẹkún mọ́, o ò ní fi rí ìbànújẹ́ mọ́. Látọ̀nà ogun yẹn sẹ́nu ayé rẹ. Ọwọ́ Olúwa kàn ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you, my Father. Agbádá idẹ, hallelujah. Ohun ńlá tí máa ń da apà sórí ọlọ́fà, Ọlọ́run kó gbé wáyé ẹ̀. Ohun tí agbára yóò lè kà mọ́, kọ́lọ́run kó wọ̀ ọ́. Ẹ lọ ra àánú gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo mọ̀ pé èní ni testimony day, ṣùgbọ́n torí íńtánẹ́ẹ̀tì ń fò, tí ń jump, tí ń sáré padà, mi ní àní lè ṣe léni. Ṣùgbọ́n lágbọ́ Ọlọ́run, bóyá ó lè má jẹ́ this weekend coming, but lágbọ́ Ọlọ́run, kó tóṣù parí, we will be able to give our testimony by God's grace. And if you ever make it kó rọrùn, you can text me. If I open the line nísìnyí, I don't want us to start it and ká tún máa sáré lé mú pápápá. No. So ẹ jẹ́ ká fi lè bẹ̀. Ṣùgbọ́n we can give maybe upper one lọ́hùn, we able to give our testimony by God's grace. And also this Wednesday, agbára Ọlọ́run, Wednesday and Thursday ní Yaba, mo ti post ẹ̀ ní Yaba, Yaba ń bí. Ẹ̀hún tó bá lẹ́bí tá lára tó wà ní agbègbè, ẹ sọ fún wọn kán wá sí ìpàdé yẹn, ẹ polongo rẹ̀. Ọlọ́run ti fún wa, Ọlọ́run lè, Ọlọ́run iṣẹ́ kan tọ́lọ́run fún wa, wọ́n lọ sọ. Ó ní how can they hear except a preacher? Kò sí magic tó lè ṣe, áńgẹ́lì ò lè kó wá, ẹ gbàgbé ẹ̀. Èèyàn kan dúró, kan máa wò ni, èèyàn kan máa pàtẹ́wọ́ fún ara rẹ̀ ni. Áńgẹ́lì ò lè kó wá o. How can they hear except a preacher? I mean, wọ́n lè gbọ́. The angel don't, it's not yet time for them to preach the gospel. Ọlọ́run ò tí fún wọn. Time is coming, the Lord will allow it when the end of the time. But now he has committed to us to do it. That's our duty now. Áńgẹ́lì ò bá preach fún Cornelius, kí ló tún fẹ́ sọ fún? Ó ní òun ò lè sọ. Ó ní Pétérù ló lè sọ. Hallelujah. So ó ní kó lọ pé Pétérù wá. Ó ní Pétérù wá ṣàlàyé fún. So àwa ní Pétérù o. So invite friends, share it, be a blessing in every areas of life, and all those things count. Ó máa gbogbo yẹn náà ló máa ń count. All those things ó máa ń count náà. Ọlọ́run náà kì í tú nǹkan wọ, Ọlọ́run náà máa ń wo nǹkan. Now it comes from the bottom of your heart. Ọkàn tí yẹn fi wá ń ṣe kí ni Ọlọ́run á máa wò. Gbogbo ẹ̀ máa ń count o. Ẹ má rò pé Ọlọ́run kankan máa ń wòran tí Ọlọ́run kankan jókòó kan wo ohun tiẹ̀. Ó wo gbogbo ẹ̀, ó wo ọkàn, ó wo ṣíṣe, kò gbọdọ̀ bàjẹ́, kò gbọdọ̀ dànù. Ministry láti move forward. Orí gbogbo ọkàn yẹn, church yẹn láti ṣe gbogbo nǹkan yẹn. Ọlọ́run máa ń wo gbogbo yẹn. Ọkàn tí yẹn ní wọ́n ṣe gbogbo pákùrú mọ́, ó ṣe dáadáa.
Wọ́n ń ṣe fílẹ̀ jẹ́ fílẹ̀ jẹ́ kó máa ṣe lọ. Gbogbo ẹ̀ lọ́lọ́run ìjọ tọ́lọ́run máa mú reward jáde, ọ̀nà ń pè ní surprise. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run yóò surprise ẹ o. So the Lord will help us in Jesus' name. So this Wednesday, by God's grace, and Thursday, and àdúrà wa gbà. Kọ́lọ́run kò yomi ẹ̀ sí mọ́. Agbá Ọlọ́run kò wọnú omi ẹ̀ lọ. Ohun ẹ̀rí inú oṣù yìí kọ́lọ́run kò fún yín. O ò ní parẹ́ sínú ẹ̀. Nínú oṣù inú ọdún yìí, or this decade tó ṣì wà wájú wa yìí, 23 la ṣì ló ń bẹ̀, oṣù kù 7. O ò ní sọnù síbẹ̀ o. Wàá jáde ń bẹ̀. Not only this year, I'm not talking about this year alone. I'm talking about this decade. Nínú ọdún yìí pé 2023, 2024, 25, 25, 26, 27, 29, 30, tí wọ́n fi pé 30 yẹn, wàá jáde ń bẹ̀, wàá jáde, wàá gbé jẹ, kò ní gbé ọ jẹ. Nùgbò èmi ò sọdún yìí nìkan, decade yìí, wàá jáde ń bẹ̀, wàá tún wọ 30 yẹn, wàá tún wàá rí nǹkan mú ń bẹ̀, wàá jáde, ò ní sọ nǹkan kan ní ohun rere nù. Ní orúkọ Jésù, ayọ̀ pọ̀ sí ní gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó yomi ẹ̀ sí wọn, àgbẹ̀ Ọlọ́run kó wọnú mi lọ, kẹ́ ẹ lọ́rọ́ ọmọ bí o, kẹ́ ẹ rọ́mọ gbẹ́jọ́. Gbogbo ẹ tó gbà ládùúgbò àpò ń wọ́ ọmọ, ẹ lọ́rọ́ ọmọ bí. All what you need láti gbé ọmọ jó, Olúwa kó fún ọ. Ọkọ, aya ní ara pípé, Olúwa kó fún ọ lórúkọ Jésù. Ìyanu gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. And also October, next month, October, yeah, I think it's next month too, in Houston, Texas. Ẹ̀yin tẹ́ wà ní Houston ní Texas, by God's grace, the flyer is there out there. Invite your friends. 6 and 7 náà ní agbá Ọlọ́run, àdúrà àgbà. We are still working on Chicago by God's grace, and also the one that does that, God is going to open the door. The Lord Jehovah God will bless you. Thank you for being. Orí ọ̀fẹ́ Jésù bá yín gbé o. Ẹ lọ ṣe rere o. God bless you. Thank you for being here. Bye bye. Ẹ ṣé. Bye bye.